الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد ابن عبد الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه، وبعد. ليتي أدوقف الله سبحانه وتعالى أشي الصلاة فو النبي محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، النبي tí Allah subhanahu wa ta'ala gbé dìde pé kó lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí àsàlátù náà máa bá àwọn ará ilé ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Kí a má bínú, láàrin ìṣẹ́jú díẹ̀ ó ní mo fẹ́ sáré fi sọ gbólóhùn kékeré yìí. Oríṣiríṣi nǹkan ni ó ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ 3. Àwọn ẹlòmíín wá ń pè láti béèrè, àwọn ẹlòmíín send ẹ̀ lórí Messenger. Oníkálukú ṣà ń fi ojú ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n fi ń wo àlámọ̀rí ọ̀rọ̀ náà. Kí ni nǹkan yẹn? Òun náà ni àwọn ọ̀rọ̀ tó ń jà ràìnràìn. Ọ̀rọ̀ ẹ̀sìn ló kà wá, ọ̀rọ̀ ẹ̀sìn dẹ̀ ni àwa ó máa sọ. A dẹ̀ ní yọ̀, a ní gbò láti máa sọ̀rọ̀ ẹ̀sìn. A máa wá sọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. A máa sọ pé lè ló tọ́, a máa sọ pé lè yóò tọ́, a máa sọ pé ríre láti inú Al-Qur'an, àwọn máa sọ pé ríre láti inú sunnah nabuwa Muhammad sallallahu alaihi wasallam. Lakin lil asafi shadid, àmọ́ bàbí nínú jẹ́ pé níbi táwa bá ti mẹ́rin wá, ta ti mú àyà wá, ta ti mú hadith wá, àwọn eléyìí ò ní nǹkan míì táwọn máa ń ṣe kọjá kán máa lọ pa irọ́, kán máa wá da ọ̀rọ̀ lójúrú, kán máa yí ọ̀rọ̀ padà. Yaani yuharrifuna al-kalima an mawadi'i. Ọ̀tọ̀ níbi tọ́rọ̀ mọ̀ wà, ó máa mọ yí ọ̀rọ̀, mọ̀ dọ̀rọ̀ lójúrú. So kí ni à ń sọ? Kí lẹ̀ ń sọ? So gbogbo nǹkan tá à ń sọ kalẹ̀, tá a kó kalẹ̀, ẹ̀rí ìtẹ̀fẹ́ dá sí mẹ́. A pe àwọn àfáàlẹ̀ Yorùbá, ìwọ tí wọ́n náà mọ̀ pàfàlẹ̀ Yorùbá ní bàbá tiẹ̀ dárúkọ rẹ̀, ìwọ kí wọ́n mọ̀ pé ó yẹ kémi náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ báyìí, ó yẹ kémi náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ báyìí. Èyí tí kálukú ó fi wá ṣe yẹn, oníkálukú wá bẹ̀rẹ̀ eléyìí ebú, eléyìí ẹ̀kẹ́ ebú, àwọn ìtàn tí gbogbo wọn ò mọ̀ ń pa ẹ̀, kìnnì kan ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, kìnnì kan. Wọ́n tún gbé fọ́tò kan náà jáde yàtọ̀, àwọn yẹn tún sẹ́ndẹ̀ sí mi látàná báyìí. Wọ́n lọ gbé fọ́tò, wọ́n gbé àwòrán tèmi, wọ́n gbé iṣẹ́ gbé légún, ọmọ ìdílé légún ni. Irọ́, akadhib, muftariyat, akadhib. Kí ló dé jẹ́ pé ẹ̀yin ò mọ̀ ju àtẹ̀lfíkù lọ? Limadha tulafiquna al-umur wa tulafiquna al-akhbar? Kí lẹ fẹ́ gbà ń bí akadhib wa muftariyat wa mukhtalaqat al-umur? Ẹ fi gbogbo àwọn àdápa irọ́ òsì tẹ́ ń pa yìí kalẹ̀. So ìwọ tó tí nísìn tẹ́yà bá sọ pé tó bá tàbá díwájú Ọlọ́run àmọ́ lọ sọ ẹ tún mọ gbẹ̀ káàkiri pé ẹ wọ́n ẹ̀mí wọn lé sí yín. So ìwọ dé sí o lọ gbé fọ́tò eléégún, òun ọmọ eléégún ni, ọmọ eléégún tèwó ń bẹ̀. So ìwọ ẹ mọ̀ wo ibi tí kan ti ń kọ́ pọ́ ọmọ eléégún ni. At the same time, ìmí tún gbé mi jáde, ó ní ọmọ ṣífì ìmọ̀mù ni, ó dárúkọ ẹni tó jẹ́ ìmọ̀mù fún wa, ó dárúkọ ìlú wa, ó dárúkọ gbọ́ ẹ̀, ó ní ìdílé wa ló máa ń jẹ́ ìmọ̀mù. Èwo la fẹ́ mú bẹ́ẹ̀? Ṣé ìwọ tí wọ́n pàtàn pé ìdílé wa ló ń jẹ ìmáàmù, ó dárúkọ ìmáàmù wa tó wáyé, ó sọ gbogbo ẹ̀, ṣé wọ́n ní tiẹ̀ correct ni? Àbí wọ́n tó sọ pé ìdílé wọn eégún náà ń gbé, eégún tó ń gbélé wọn rèé, tó gbé jáde wá, kò tí ì régún lé wọn parẹ́, ó ló ń sọ̀rọ̀ nípa Ìsìláàmù lẹ Yorùbá, ṣé ìyẹn là ń sọ ni? So ẹ̀ẹ́rí ọ̀rọ̀ gbéyẹ̀wò. Ìkan náà dé, òun náà ní àwọn ìyàwó rẹ̀ ọmọ ghetto ló fẹ́, àwọn ìyàwó rẹ̀ ti wá ya tattoo sára gbogbo ìyàwó èwo. So gbogbo àwọn kan tẹ́yà kan èyí tó ń fẹ́ ni pé ẹ̀yin èèyàn tó wá kàn tí jẹ́ kí n jáde lórí ọ̀rọ̀ yìí gangan ni pé gbogbo ẹ̀yin jàmá wa mùsùlùmí tọ́lọ ní kẹ́yìn fẹ́ràn òdodo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣẹ́ni tó bá ti bẹ̀rẹ̀ gbogbo àwọn àkàdìbà àti muftariyat yẹn, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká mọ engage wọn pẹ̀lú ẹ̀. Torí ẹlòmíì máa rí comment olómi, ẹlòmíì àwọn òbí àrùn comment bí a ti máa rí máa appreciate ẹni èyí tí máa fi appreciate ẹ. Àwọn comment yẹn mọ́ ti ń bá kàbàkan ni pé yé ṣáàdà, kí là ń sọ, kí làwọn eléyìí sọ, kí là ń wí, kí làwọn eléyìí mú. So ẹ má jẹ́ ká mọ engage wọn níbi gbogbo irú àwọn irú ọ̀nà báyẹn. Sẹ́yìn tó bá ti lọ bí ẹ ọmọlélégún ni, ẹ ọmọlélóró ni, ẹ àwọn bàbá rẹ̀ eégún náà mọ́ ń gbé, ẹ ní láti bá wọn fà á. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, ọmọ olóòṣà ni, olóòṣà làwọn bàbá rẹ̀, olóòṣà ni bàbá ńlá bàbá rẹ̀, ọlọ́dẹ ṣe lànàbí Ọlọ́run. So a ní láti mọ fà yẹn. Ẹ kò ìyàwó rẹ̀ ẹ ó ya tàtú sára jọ, ṣé n tó wá expect ṣe torí pé ẹ̀mọ́tà àwọn ọlọ́tàn pa yìí, wọ́n fẹ́ kọ́rọ̀ ẹ̀ dàbí àwọn ìtàn ti ṣe sẹ́yìn sẹ́yìn tó yẹ pé tó bá parọ́ mọ́ bọ̀ ta yé irọ́ náà pa mí ò yé ẹ lérí ẹ̀ sí lọ́rọ̀ tèmi.
Jọ ṣé gbàtẹ́ wá ní pé ìyàwó mi ya tattoo sára ń sìn, kí ni wàá sọ pé kò ya tattoo sára? Ẹ wá express pé màá gbé wọn sójú agbo ìyàwó mi, àwọn ìyàwó mi kó yá ìwọ sí nìkan bù lójú iṣẹ́ ní gbójú rẹ̀ kò sí tattoo, ó yá sí ìjáàbù lórí ẹ, ó yá sí jìlìbáàbù yá ní iṣẹ́ rò pé àwọn ya full bíi tiyín ni. So àwọn ọ̀rọ̀ báyìí, ẹjọ́ ìjọmọ́ ṣẹ́yìn tẹ́ bá ti tí ẹ̀ bá ti di báyìí, má wulẹ̀ sọ fún wọn pé irọ́ lẹ̀ ń pa débi tí wàá jẹ́ kán mọ engage ní tẹ́ fẹ́ ṣe nìyẹn. Tẹ́lẹ̀ fẹ́ máa fi àwọn ọ̀rọ̀ yẹn gbé wa kúrò lójú ọ̀rọ̀ tá a wà, ẹ má jẹ́ ká kúrò ńbẹ̀. Tí wọ́n fẹ́ máa fi àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ máa fi da gbogbo àwọn mọ̀sáìlù yìí rú ni. Ẹ má jẹ́ ká fi da àwọn mọ̀sáìlù yìí rú. Issues tá à ń fà clear. Àníṣà náà bí gun sánmọ̀ lọ àbí ògùn sánmọ̀ lọ, níta bá yín fà lélẹ́yìí. Àníta ló wà pẹ̀lú ànábì nínú kòtò, níta bá yín fà lélẹ́yìí. So àní ṣé òṣùpá pín sí méjì àbí ò pín sí méjì, níta bá yín fà lélẹ́yìí. So àwọn issues tó wà lẹ̀ lélẹ́yìí. Ǹjẹ́ ànábì ṣe al-Isra wal-Mi'raj àbá ànábì ò ṣe, níta bá yín fà lélẹ́yìí. So subhanalladhi asra bi abdihi laylan, bi abdihi, abdu tó wà mẹ́yẹn, ànábì wa Muhammad àbí ànábì Yaqub, níta bá yín fà lélẹ́yìí. So ipe ànábì ò ní mu'jiza kankan àyàfi al-Qur'an, àwọn issues tó wà lẹ̀ lélẹ́yìí. Ibn Taymiyyah alayhi rahmatullah, tí apààyàn ní àbí ò kì í ṣe apààyàn? Ṣé kí ní orúkọ, gbogbo orúkọ burúkú tẹ fún, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí àbí kì í ṣe bẹ́ẹ̀? Issues tó wà lẹ̀ lélẹ́yìí. So tí ẹni tẹ́ bá ti dá sáwọn issues yẹn, tí ó bá yẹ pé àwọn ọ̀rọ̀ yẹn náà sọ̀rọ̀ lórí, ṣẹ́ni ká lọ gbé wò ó jẹ́ jẹ́ tẹ́ ká lọ gbé picture bíi tí wọ́n á máa parọ́ pé, ah, ẹ̀wò bí tó ti ń ṣe zìnà pẹ̀lú aṣẹ́wó lélẹ́yìí, mọ́ gbàtànjẹ pẹ̀lú ẹ̀. Ṣé bí mo sọ experience mi ní week yìí, this very week táwa nú ẹ̀ yìí, Ọlọ́run ló mọ ibi tó ti lọ gbé wọn bí ìyẹn. Ó kàn ṣe video call, èmi ò mọ̀ pé video call ni. Mo kàn rí call báyìí, mi kàn pick ẹ̀, máa pick ẹ̀ báyìí ló di fídíò. Ah, mo rí obìnrin tí ò lo, kò lo kankan sórí, débi tí a lo ìjáàbù, débi tí a lo scarf, irun nìkan. Ah, kí leléyìí? Mo sáré end call yẹn, mo yẹ orí mi kó mẹ́, mo yẹ rí tán, mo end yẹn. Now ìtòkù ni pé kí wá lọ ṣe mistake, kí n máa lọ bẹ́yìn náà rojọ́, wọn á screenshot yẹ, wọn á kàn gbé jáde ní pé ẹ wo bó ṣe mọ́ bá àwọn aṣẹ́rú sọ̀rọ̀ lélẹ̀. Wọn á tún wá gbé yẹn sórí social media, á tún wá mọ ọ̀ràn yẹn. Ṣé ní gbogbo tán bá pa ní irọ́, ẹjọ́ kẹ́nìkankan mọ́ respond sí wọn. Tẹ́rí ọ̀rọ̀ ti yíwọ́ mọ́ wọn lọ́wọ́ bá ṣe wáyé o. So tó kù ni pé ẹ̀já parọ́ mọ́, ní tó kù ni pé ẹ̀já ṣàbò, ẹ̀já gbogbo àbòsí tán bá mọ̀ náà ti ready àti ṣe báyìí. Gbogbo ẹ̀rí kò sí lẹ́yìn tán lè lọ mọ́ níbi àbòsí tó wà níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ti rí pé tó wáyé pé oníkájọ sọ̀rọ̀ kan mẹ́rin wá, àwọn àfáàsùn náà ti kó ẹ̀rí against wọn tó pọ̀. Kò sẹ́ni tán ní dìfíìsì gbogbo mọ̀sáìlù tó wà nílẹ̀, gbogbo issues táwọn èèyàn bá wọn fà, kò sí kankan tán rẹ́ẹ̀rí mú wá. Ok, wọ́n á débi ìjòkó tán ṣe láìpẹ́ yìí nísìnyí báyìí. Ìkànnú àwọn àgbààgbà wọn tó náà lọ ń kọ tíra gbà náà tó ń bú àwọn sàhábà, létà tó padà ń kó jẹ pé òkè òun àwọn alùsùn náà kan lòun bínú sùn fi lọ ń bú àwọn sàhábà, ó ṣe tààrọ́jọ. Ó dé jòkó, òun fúnra rẹ̀ ló ń sọ pé ẹ lóòótọ́ àwọn ògbà tí ọ̀gá àwọn ń sọ ní 100, àwọn gbà pé wọ́n ní ó kà rárá kíní yẹn ipe òun gbà pé wọ́n ní mistake tó pọ̀, àwọn ní àwọn mistake ẹbí yà like bí 20 kìíní kan percent or 30 kìíní kan percent, pé pọ̀ percentage tó pọ̀ jù ọ̀dọ̀ wọn ni hakuwa. Ẹjọ́ ẹ mọ́ fúlù àmọ́ 20, kódà kó ní pé 10% ní mistake yẹn tí ẹ kó kalẹ̀ kárí, so a bá lè mọ nǹkan tó kù tá à ń fà. So imbo ni mistake yẹn wà, káwọn tulabul ilmi tán wà lọ́dọ̀ tí yín náà lè mọ̀ pé ókè, kódà Sheikh lágbájá no agree pẹ̀lú Sheikh lágbájá, àwọn náà lè mọ̀ pé àwọn náà máa lè mọ̀ pé kò yẹ káwọn tẹ̀lé yín bẹ̀ yẹn. So ẹ má kàn mọ́ lúgọ, because kí àwọn máa mọ sọ kó àwọn mujmalat ọ̀rọ̀ tá àsìkò tá a wà yìí, à ní àwọn mujmalu ọ̀rọ̀ mọ́, ẹ fà sọ́lá ẹ̀. So ẹ fọ́ ọ̀rọ̀ sí wẹ́wẹ́, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ, ẹ má kó wa wọ bòmíì. A lè gba tàṣà yóò láàyè láti front door, so ẹ má kàn ẹ dẹ̀ má gbé wọlé fún wa láti back door, kò rí bí wọlé. So ẹ má da Islam ilẹ̀ Yorùbá láàmú. Ẹ má sọ káwọn èèyàn kan náà ẹ àwọn àbí ànáwá dé àwọn ẹjọ́ jọ àbí àti ẹjọ́ pé gbogbo èèyàn lẹ́tí bẹ́ẹ̀ bá fa wàhálà tán, gbogbo èèyàn lẹ́fẹ̀ẹ́ bá jà. Ẹ bá fi àwọn ilé ilẹ̀, ẹ mú àwọn ilé, ẹ bá fa àwọn ilé ilẹ̀, ẹ mú àwọn ilé ìkankọ́ lọ́dún ti rán báyìí. So but kò sí èyí tó kà wá pẹ̀lú gbogbo àwọn issues yẹn. Èyí tó kà wá ni pé àwọn almusallamatu diniya, kálukú máa ń tẹ́ ká dúró lórí ẹ̀. Ọ̀rọ̀ àwọn sahaba ridwanullahi alaihim ó lákòókalẹ̀. Abu Hurairah, ṣé lóòótọ́ ni irú àwọn ìròyìn tá a fi ń ròyìn ẹ̀ yìí, ṣáà lè máa ròyìn ẹ̀ báyìí kálá ń pàtàn? Muawiya ibn Abi Sufyan, ṣe sàhábí ànábì ní àbí òkè ṣe sàhábí ànábì? Àwọn issues tó wà lẹ̀ lélẹ́yìí. Ṣé dẹ̀dẹ̀ wùrẹ́ kankan bẹ́ẹ̀ náà sàhábí ànábì àbí òsì dẹ̀dẹ̀ wùrẹ́ láàrin wọn? Issues tó wà lẹ̀ lélẹ́yìí. So khalqul malaika, ìjó tọ́ ká sọ pé Ọlọ́run ò dá màláìka mọ̀ wá lókùn tá ń dá màláìka kan ní kí ló dé? Ká nítorí pé àfikàrù tá ń ṣe, àwọn kan, àwọn ọmọ kan jáde wọ́n yí ẹ, ìtumọ̀ ní pé àfikàrù yẹn ló máa jẹ́ káwọn màláìka wá. Òkè kí wá ní ìtumọ̀ gbólóhùn Ọlọ́run ò dá màláìka mọ́? Ṣé ìtumọ̀ ní pé Ọlọ́run ọbọ̀ ò lè ní káwọn màláìka wá mọ́ ní ìtumọ̀ ẹ̀? Ma lakum kayfa tahkumun. So ẹjọ́ ẹ̀yin jàmá wa, ẹ̀yin ikhwa, ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin tẹ́ntẹ́lẹ̀ sunna, tẹ́ntẹ́ lódodo, tọ́lọ̀ ní kódodo yìí ó mọ iye sí lójoojúmọ́. Ẹjọ́ tán bá ti lọ gbé ẹni àwòrán kan jáde, wọ́n gbé ẹni irọ́ kan jáde, wọ́n gbé ẹni kẹ́nì kankan jọ, ẹ mọ̀ mọ̀ engage wọn mọ́.
Tẹ́lẹ̀ lómi lẹ́yìn pé ó ti lọ engage wọn, a tún wá screenshot ẹ̀, òun náà tún wá wá ìwọ wọn parọ́ mọ́ yín, wọ́n tí wọ́n kàn parọ́ mọ́ mi ní má wulẹ̀ tún sẹ́, ẹ má wulẹ̀ tún sẹ́ẹ̀dì ẹ̀ mọ́. Ẹ kàn gbé ẹ bá ti rí báyìí, ẹ kàn ignore. Ṣẹ́ni ta lè fi ríbi lọ́mẹ̀ yẹn nìyẹn, because in tó fẹ́ fún àwọn kíní yẹn ṣe ni pé ká máa rán yẹn. Ó dà ìkan sọ ọ́nù wọn pàtó ní pé ẹ àwọn ìyàwó rẹ̀ ghetto ni o, àwọn ìyàwó rẹ̀ ti lọ ya tattoo sára. Ó ní ẹ sọ fún kó bọ́ta kó wá debunk ẹ̀. Iná ẹ̀wò kí n bọ́ta kí n wá debunk ẹ̀. Ìkan ní ẹni lè kí o rẹ̀ tó lọ kò sí láàrin 1 to 500, kí n bọ́ta kí n wá debunk ẹ̀. Jọ ṣé èèyàn máa debunk? Àmọ́ bọ́ta máa rojọ́ yẹn. Àwọn mọ̀sáìlù tó wà wà nílẹ̀ lélẹ́yìí, àbá kí mọ̀ sí láàrin 1 to 5,000 nínú ibì kan. Ẹjọ́ ṣé yẹn ní issues ni? Aláwọn mọ̀sáìlù ló wà nílẹ̀ yìí, àwọn alẹ́ kalẹ̀ ni. Ìwọ náà yìí tó bá fẹ́ múnú ẹ̀, mú kan nú ẹ̀ kí wọ́n náà mọ̀ sọ, mú kan nú ẹ̀ kí wọ́n náà mú àlàyé tiẹ̀ wá, mú kan nú ẹ̀ kí wọ́n náà sọ kí ni stand tiẹ̀ náà, kí ni nǹkan tí wọ́n náà gbọ́ yé. So wọn ní múrù nǹkan báyẹn wá. So ya ma'shar al-ikhwa al-afadil, ẹ̀yin ọmọ ìyá wa dáadáa, ẹ jọ̀ọ́, ọmọlé eléégún ni. Ẹ ti mọ̀ pé rọ́nà ń pa èmi èso ọmọlé eléégún. Àwọn náà ń pariwo ọmọlé eléégún ni, àwọn náà tún parọ́ pariwo pé ọmọ ilé ìmáàmù ni. Ẹ jọ̀ọ́, wọlé fẹ́ múnú gbogbo ẹ̀? Èmi èso ọmọ ilé eléégún, ẹ mọ̀ wùlẹ̀ dáwọn láàmú. Tán bá ní pé ọmọ ilé eléégún ni, èsì ti wà ńlẹ̀ fún alánàbí Ibrahim alayhi salatu wasalam. Ọmọ ilé olóòṣà ni, olóòṣà làwọn bàbá rẹ̀, Ọlọ́run dẹ̀ sí lànàbí Ọlọ́run. So kí wá ní issue mẹ́ẹ̀? Kí ni issue mẹ́ẹ̀ yẹn? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn Kùrẹ́ṣì tẹ́jẹ́ family rẹ̀, ẹjọ́ irú ẹ̀sìn wo ni wọ́n ń ṣe kọ́lọ́run bá tó là á? So àwọn nǹkan wọ̀nyí ò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n wá sọ̀rọ̀ àfàwà kú òun bẹ́ẹ̀. So ibi tá a dúró lé lórí àwọn issues tó wà nílẹ̀ lélẹ́yìí, ẹ má kó wa wọnú nǹkan míì, ẹ má kó kórìíra àwọn sàábé. La tansibu bayna baynana wa bayna sahabati al-athhar. Ẹ má gbé gàgá lẹ̀ láàrin àwa àtàwọn sàábé ànábì. Ẹnìkan ò lè já wa kó láyé àwọn sàábé o. Àwa já wa láàrin àwọn sàábé tán, wọn máa kó wa sẹ́yìn tiẹ̀ abadan. Kìí ṣe ilẹ̀ Yorùbá táwa yìí, ẹ ọmọ lẹ́yìn àwọn sàábé ni wá. Ẹnìkan ò sì lè já wa láwọn lẹ́yìn àwọn sàábé. Kò sírù gbìyànjú tó bá dá, kò sírù gbogbo ọ̀nà tó bá gbà fi já ogun yẹn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run lè succeed. So yẹn kan ò lè já okùn tó sọ àwa àtàwọn sàábé pọ̀. Okùn yẹn hablum matin, hablum thaqil, okùn yẹn wúwo gan. Okùn yẹn, ẹni tó máa já okùn yẹn kò lè kò àfa nǹkan náà rẹ́rìn. So okùn tó sọ àwa àtàwọn sàábé wọ, okùn yẹn máa mọ so wá lọ ni. So ẹ máa já kó lẹ́yìn àwọn sàábé, ẹ máa kó wa sẹ́yìn àwọn ẹlòmíà bí? Abadan, abadan, kò ń ṣe nílẹ̀ Yorùbá tàjọ wáyé. So ìdí nìyẹn. So ẹ jọ̀ọ́, àwa mùsùlùmí, ẹ jẹ́ ká mọ nǹkan tá a jọ ń sọ, tá a jọ ń fà lélẹ́yìí. So yìí tó kún ogun anájọ àwọn míì tó kún náà, à ń tẹ yẹpẹ, à ń ṣe jálàbí, gbogbo ẹ̀ náà tẹ̀léra wọn ni. So kán má da ojú àwọn ọ̀rọ̀ yìí, kán má dàrú, kán má dàrú rárá. So àwọn issues yìí wà ó clear. Òṣùpá pín sí méjì bá nàbí àbí òpin? Iqtarabati sa'atu wa inshaqqal qamar. Àwọn issues lélẹ́yìí. Ànábì ta ló wà pẹ̀lú ẹ̀ nínú kòtò nígbà tó ń ṣe hijrọ́? Issue rèé, ká discuss ẹ̀. Ẹni tó bá wọn kó fẹ́ sọ̀rọ̀ ibẹ̀ yẹn ni. Ẹni bá ní pé òun ò gbà pé òkè wọ́n ẹni yí àsọ́bà ní kìíní kan percent, sọ ibi tó ti gbà pé kó àsọ́bà yẹn níbo níbẹ̀, kí làwọn masáìlù tó ṣe pé zallat fiha qadamu, ká mọ̀ náà pé òkè ibi masala báyìí zalla fiha qadamu, àmọ́ kó òkè ṣe bí eléyìí ni, alhamdulillah. Àmọ́ sì kò wá mọ́ kí ni ainul mas'ala, ma ainul mas'ala allati zallat fiha qadamu. Àmọ́ ọkàn sọ fún wa pé ẹ bíbí kan àfẹ́ yẹn. So ilẹ̀ Yorùbá, ìjọ ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ ṣàlàyé ẹ̀ kó yé wa. Tó ẹ̀rẹ̀ sinmi irọ́ tó gba àwọn irọ́ tó ń pa káàkiri oríṣiríṣi, gbogbo ẹ̀ náà ti screenshot làwọn yẹn ti bẹ́ẹ̀ send sí mi. Mo kà á wò pé àwọn ilé káwọn yẹn mọ̀ tún busy ara wọn pẹ̀lú ẹ̀. Ẹ má jẹ́ kán sọ̀rọ̀ fàyín kúrò níbi mòdù. Àwọn mòdù tájọ́ ń fà, gbogbo àjọ mọ́ aláàṣẹ bọ́mọ́ ńlẹ̀ Yorùbá, ariwo tá ń pa nìyẹn. Aláàṣẹ bọ́mọ́, aláàṣẹ àyìnbó fábí obìnrin máa fi ṣoògùn táwọn àfáà ṣe adáàfẹ́ mọ́ gbọ́mọ́ orí èèyàn lé ní àfáà náà máa ká mọ́ bẹ́ẹ̀. Wọ́n wé ilé ìmú ẹsẹ̀ èèyàn, àfáà náà máa bá ń gbàǹdí ẹ̀. Wọ́n ká ilé ìmọ̀ nínú òkú sàárè, wọ́n lọ ń wú òkú, àfáà náà bá ń bẹ̀. Ànírú ròyìn yẹn aláwọ̀ fẹ́ mọ́ gbọ́ kán mọ́ lẹ́ máa fáà mọ́. So when next tọ́ bá máa mú ẹlòmíì, afẹ́ kó máa jẹ́ kí wọ́n mú babaláwo ká ní àwọn tó yẹ káwọ́ kan máa bá ń bẹ̀ nìyẹn. Ó bá jẹ́ pé àwọn àti máa bá babaláwo ń bẹ̀ tán máa mú ó bá káwọn àfáà ẹ̀ ń dọ̀tí wa. Sàpọ̀lọ̀ jẹ́ kára yóò mọ̀ pé ẹ ṣe ìlànà Islam lẹ́wà àwọn nǹkan tó wà nílẹ̀ lélẹ́yìí. So ẹ jọ̀ọ́, yá ma'ashara al-muslimin, àwa mùsùlùmí, ẹ dákun, ẹ jẹ́ kí á gbàgbọ́ yé àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ òun làwọn tá a ti sọ yìí. So ká má bínú, àwọn fídíò yìí á kàn mọ́ sáré já wá báyìí torí àwọn iṣẹ́ kan láti bí ọjọ́ mélòó ni mi ò ti rí bí ṣe madrasa pẹ̀lú àwọn ìrìn àjò kọ̀ọ̀kan. So insha Allah ta'ala, àwọn sílsílẹ̀ ọ̀rọ̀ tí ń padà ń lọ yóò sì continue pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. So then gbogbo àwọn ọ̀rọ̀ tán bá ti ń sọ àwọn yìí, mo tún àkádà rẹ̀ marra ukhra wa ujaddid hadha. Ó ní pé ẹ dákun, ẹ má jà máa lọ engage wọn Níbi ọmọ eléégún ni, ọmọ olóró ni, ìyá rẹ̀ ọtí ló ń tà, bàbá rẹ̀, ìkan ní bàbá rẹ̀ mutí kú, ìkan ní bàbá rẹ̀ oríṣiríṣi náà àti sọ ẹjọ́ ìwé láfẹ́ múnu gbogbo ẹ̀. Tẹ́lẹ̀ bá sọ ilé máa gbé version kan jáde, tó bá túdọ̀ láì mí àtúgbé version ẹ̀ àwọn tó fọ́ ni tó kọ́ bá ti wá ń sọ tán wọn gbọ́, tó bá tó bẹ́ẹ̀ kó bọ́ta kó wá dìbọn kẹ̀ ẹjọ́, wàá dìbọn kele, máa dìbọn kele, máa tún wá dìbọn kele, máa tún wá ẹjọ́ mọ́sálà táwa ń sọ ńkọ́. So yín táwọn fẹ́ mọ̀ ṣe nìyẹn. Táwọn fẹ́ mọ̀ ṣe ni pé tẹ bá ti dá mọ́sálà kalẹ̀ báyìí, wọ́n á kàn lọ wá kinní kan ni, wọ́n á kàn mọ̀ lọ lọ́rọ́. Ìkan pè mí náà. Ìgbà táwọn sọ̀rọ̀ ó ṣe khalqul malaika, ó ṣe khalqul malaika. Ìgbà tí a lọ dìmú ẹ bá ní wọ́n kọ̀ lákọ̀ ẹ wọ́n dá yẹn, ó lè túmọ̀ sí pé ó wá ó máa mọ pé ìwò làbùrọ̀ kan mọ́ digbó lòun máa lọ irọ́ lọ́rùn. So nas'alullah al-afiya wa salama. Abi Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. So ká má bínú, mo kàn rí pé a gbọ́dọ̀ sáré pera alákèésí. So ẹjọ́ àwa ọmọ ìyá, ẹ mọ́ engage wọn, tí láwọn èèyàn ti engage wọn, mo kí ogun àwọn tó engage wọn o, torí ìfẹ́ Ọlọ́run náà ní lára olúwẹ̀. Mo kí àwọn èèyàn gan, àwọn èèyàn bá wọn fagidi pé rọ́lẹ̀ ń pa kíní kan lẹ́ ń pa bọ̀. Kódà mo ráwọn ẹlòmíì tó yẹ káwọn lè pẹ́ àti ẹ̀gbọ́ tó bá jẹ́ òótọ́ náà báyìí báyìí, kò ń ṣòótọ́, ẹ mọ̀ wùlẹ̀ lẹ́ gbọ́. So àwọn mi, àwọn tí mo ṣe kí n láì káwọn èèyàn máa discuss irú àwọn issues báyẹn, wọ́n á mọ mẹ́yìn náà máa lọ ṣe tìrọ́ọ̀fù lórí irọ́ ńgbà míì ipò òkè àjẹ tí wàá gbọ́ mí ìwà kò lẹ̀ ní rí bẹ́ẹ̀. Tó ti bá wọn ti rí báyìí, kódà bá ní wọ́n ká orí èèyàn mọ́, ìkan ti parọ́, wọ́n ká orí èèyàn mẹ́yìn bútu rẹ̀. Àwọn ọlọ́pàá kan ṣáà ni ó mú mi tí wọ́n fi kórí èèyàn mẹ́yìn bútu. Ó yẹ rí kó jáde láti jọ ìjọ yìí. Ẹ ìkan ti sọ ní wọn láti before Ramadan, tó bá lè ṣe kinní kan, táwọn bá lè gbọ́ ìsì ọ̀rọ̀ lásán nínú Ramadan, àwọn máa gbé fọ́tò ìyàwó rẹ̀ tó ya tàtú jáde, ìyàwó tó ya tàtú jáde nísìn, wọ́n gbé fọ́tò rẹ̀ jáde. Nítorí wá kùnrin kébìnà wa di mùgáfàlì kí máa lọ lé, máa lọ wọ ara ìyàwó yóò yá ṣe wá ya tàtú nígbà tí yóò tí so àwọn ilé ẹ̀kọ́ kan máa fẹ́ sọ̀yàn di mọ̀jùnún. Ẹ wọ́n sì bàtà máa sọ fún yàn kan ipe àbọ̀yẹ wo nǹkan ọmọkùnrin ò sí ẹmọ láti ọdún mẹ́jọ mẹ́ta o, ṣé tó kù ní kí yẹn wá gbéyàwó rẹ̀ wá sójú agbo kó máa dẹ̀ èèyàn ó ṣe rí pé nǹkan ọmọkùnrin mi ń ṣiṣẹ́ o, ṣé kankan máa sọ kálukú di mùgáfàlì àti miskin. So wọ́n á bìrì pé irú ọpọlọ táwọn fi ń ronú bóyá òun náà ni gbogbo wa náà fi ń ronú ni. So ẹ jẹ́ káwọn wà níbi gbogbo kan mọ parọ́ káàkiri, kan mọ gbé fọ́tò, mọ sọ gbogbo irọ́ kan, ẹ jẹ́ káwọn wà ńbẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ káwọn dẹ̀ wà níbi tó yẹ káwa wà. Ọ̀rọ̀ ẹ̀sìn ló kà wá, ẹ má ba Ìsìláàmù jẹ́, ohun tó kàn wá nìyẹn. Ẹ má parọ́ mọ́ mímọ́, ohun tó kàn wá nìyẹn. Ẹ má parọ́ mọ́ àwọn sọ̀hábà, ohun tó kàn wá nìyẹn. Ẹ má pàtàn àwọn sọ̀hábì ànábì nípakúpa, ohun tó kàn wá nìyẹn. Ẹ má bu àwọn sọ̀hábì Ànábì wa Muhammad, ohun tó kàn wá nìyẹn. Ẹ má parọ́ mọ́ mímọ́, ohun tó kàn wá nìyẹn. Ẹ dẹ̀ má parọ́ mọ́ àwọn onímímọ́. Ẹ má parọ́ mọ́ Imam Bukhari, ẹ má parọ́ mọ́ Ibn Taymiyyah rahimahullah, ẹ má parọ́ mọ́ Muhammad ibn Abdul Wahhab alayhi rahmatullah. Ẹ dẹ̀ má parọ́ mọ́ ìmọ̀ àwọn masáìlì tó ti yanjú, ẹ má da ojú ẹ̀rú fáwọn èèyàn kẹ mọ sásá bí àwọn ṣubuhati kan. So àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ lélẹ̀, jàmá mùsùlùmí, àbí Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.